Level méje lọ́lọ́run fi túmọ̀ ìmọ́lẹ̀. Ẹni bá jẹ́ electrical engineer tó kọ́ sí electricity, ó rí i pé level méje iná náà wà ní látara barrage hydroelectric dam. Wọ́n rí àwọn turbine tí ọmọ yìí kẹ́pọ̀ látara àwọn turbine ni yóò evolute débi pé nígbà tí ọba yẹn di èkeje level pátápátá, iná nínú núùrù alànà yóò funfun wá ní.
Yóò funfun.
Yóò funfun, yóò funfun wá ní. Àwọn plus de 11 000 VA yóò funfun tó jẹ́ pé bí ìkẹ́ bá fọwọ́ kẹ́ńgbà ní ìmọ́lẹ̀ ní títí náà nìyí wọ́n tiẹ̀ mú yẹn lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Allahu Akbar.
Ẹni tó bá jẹ́ electrical engineer yóò bá ṣe tafsir Allahu nuru samawati wal ard, yóò bá tú ìmọ́lẹ̀ méjèèjì ni tí ó fi compare electricity. Ẹni tí èsè mùsùlùmí tó bá gbọ́ yóò gbà pé ah, Bẹnu Kùránì.
Àṣẹ ń bẹnu Kùránì.
Bọ́rọ̀ sáyẹ́nsì ti bọ́rọ̀ kìíní yẹn ti jẹ́ ni. Ìdí tí mo fi ní Islam ó ti bá a débi pé a mọ̀ ní specialist. Ọ̀rọ̀ tó bá jẹ mọ́ speciality báyìí, ẹ jẹ́ kí lágbájá ọba wa tú. Ọ̀rọ̀ tó bá jẹ mọ́ specialist báyìí,
Allahu Akbar. tó jẹ́ pé irun báyìí ló jẹ mọ́ ẹni tó lè sọ nípa iṣẹ́ àgbẹ̀ nínú Islam yóò sọ.
Ẹni ó lè sọ nípa rìbá, ẹni ó ṣe economy,
nípa òwò ṣíṣe.
Òwò ṣíṣe, ẹni ó lọ kọ́wé rẹ̀ yóò tọ́ gbọ́ yìí dáadáa náà ohun tọ́lọ́run wí náà tí ó fi mọ ohun tó lè advice àwọn mùsùlùmí lóde òní.
Allahu Akbar. Tó, ìbéèrè tí mo fẹ́ fi kásẹ̀ ètò mi lẹ̀ ni pé ẹ mẹ́nubà ọ̀rọ̀ bára tá a bèrè lọ́wọ́ yín. Ẹ ní Islam kọ bára, ká máa dúró sétí ọ̀nà à ń gbawó ẹ kìíní kan. Ẹ ní Islam kọ̀, Islam kọ̀, ṣùgbọ́n tí Islam bá kọ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ àáfàá, tí wọ́n jẹ́ àwọn adarí wa, ó yẹ kí wọ́n máa sọ fún wa pé àwọn tí ń tọrọ bára létí ọ̀nà yẹn, ká máa fún wọn lówó mọ́. Tá a bá fún wọn mọ́, wọn ò ní yé lọ síbẹ̀. Tó bá tẹ̀ wá sọ bẹ́ẹ̀ fún wa, ṣé tá a bá fún wọn mọ́, ṣáwa náà àtúkọ lòfin Ọlọ́run? Torí pé fi sẹ̀bílì láì ó ti mú ogun ọlára nínú mọ́ṣáláṣí, fi sẹ̀bílì láì bó dé kankan, fi sẹ̀bílì láì àti wá rí gẹ́gẹ́ bí drapo, gẹ́gẹ́ bí àsíá, gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé Islam fi ń tọrẹ wípé anójú àánú. Báwo la ṣe fẹ́ ká ẹsẹ̀ bára ńlẹ̀?
Ká bá fẹ́ kẹsẹ̀ bára lẹ lóòótọ́, lọ́hùn sọ pé fa àmàṣà ilà fàlàtànàhà, gbogbo ẹni tí máa ń tọrọ ẹ mọ́ lé wọn. Àmọ́ ohun tí ń bẹ́ẹ̀ mẹ́ ni pé àwa organize ni. A rí i pé àwọn kan ńgbà kan wọ́n tiẹ̀ wọ bàálù lọ ní àwọn Saudi nínú Ramadan báyìí, wọ́n ó torí rẹ̀ já tíkẹ́ẹ̀tì bàálù. Ẹlòmíì ọlọ́dọ́gbọ́n kì í ṣe apárò ògé yọmọ ṣe bára. Wọ́n rí lọ́wọ́ bára kẹ́ńjọ́ kẹ́ tí wọ́n mú báyìí, ó bí 42 millions. Ihun tó ṣẹlẹ̀ ni pé organisation ló kù wá kù. Ntúmọ̀ organisation tó kù wá kù ní ojú wípé mùsùlùmí àmọ́ ṣe ẹ̀tọ́ fọ́yẹ tó yẹ ká ṣẹ̀tọ́ fún. Lẹ́yìn náà, fatalism tí ń dà wá láàmú ni wípé Ọlọ́run ó ṣe, Ọlọ́run, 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 tí wọ́n bá kúkú bára wọn ò fún mi.
Àfiṣẹ́lẹ̀.
Àfiṣẹ́lẹ̀.
Àṣìṣẹ́.
Àṣe àtọmọ níléèwé, àjọmọ́ kọ́ṣẹ́, àjọmọ́ ṣòwò, lọ́wọ́ di ọmọ ọ̀tá. Education ó ṣe pàtàkì nínú ẹ̀sìn Islam. Béèyàn ò ní tó bá tọ́ ọmọ rẹ̀ tó sì bẹ Ọlọ́run, ọmọ ní òní mọ bára káàkiri.
Allahu Akbar. Tó bàbá, ẹ wá fi òru Lailatul Qadr tí awọnú ẹ̀ látòní lọ, ẹ dákun, ẹ fi ṣe àdúrà láti jẹ́ kí a kásẹ̀ ètò yìí lẹ̀, kẹ́ fi ṣe àdúrà fún wa. Ọlọ́run bá láàánú yóò máa jẹ́ kí a rí yín bá ti rí yín lọ́dún yìí, ó bá tún dẹ̀ míì ká tún máa bá yín. Ọlọ́run bá láàánú tó gbé ń kalẹ̀ fún wa dáadáa tá à ń rí tinú wa ń dùn báyìí, Ọlọ́run jẹ́ kí a lè máa rí yín bá ní gbogbo gbà, ní gbogbo àsìkò. Gbogbo àwọn tí wọ́n ṣe olúgbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tá à ń mú wá yìí, ẹ bá wa ṣàdúrà fún wọn kí Ọlọ́run bá láàánú kí ó dúró tì wọ́n. Àwọn tí wọ́n ti lọ́nu wọn, kí Ọlọ́run bá láàánú kó wa ṣàforíjì. Inú àwọn àfáà tá à ń pè wá sórí ètò yìí, wọ́n pọ̀ lóríṣiríṣi tẹ́yà bá náà sì lè mọ̀ tẹ́ ẹ tọ́ka sí wọn. Ìmọ̀rù Suleiman, bó ti jẹ́ kòtòkòlì ni orí rédíò Sport FM, wọ́n mọ̀ dáadáa ń bẹ̀. Darussalam Yorùbá ni, wọ́n mọ̀ dáadáa ń bẹ̀. Ó wọ́n á pọ̀ lọ bẹ́ẹ̀ tó jẹ́ náà àwọn àfáà wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Gbogbo èèyàn tó jẹ́ pé lọ́nà kan àbí kejì làwọn náà fi ti Islam lẹ́yìn ìgbà tí wọ́n ń bẹ láyé, ìbá ṣàdúrà fún àwọn tó wá kù tó wà lẹ́nu ẹ̀ tó bá bẹ̀ lọ́wọ́ fún àwọn ọlọ́ta wà ní ìta sáré kiri. Ọlọ́run má jà ṣe lásán. Ẹ bá ṣàdúrà pẹ̀lú Lailatul Qadr.
Ọlọ́run ọba, òru Lailatul Qadr tó ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n Ọlọ́run ọba, àníyàn gbogbo wa ní pé kí Ọlọ́run ọjà fi dáadáa parí rẹ̀.
Àmín.
Ó bẹ̀rẹ̀ látòrí àwa tá à ń gbìyànjú, tá a sùn, tá à ń rí páwọn èèyàn ń gbọ́rọ̀ tọ́lọ́run ọba Jihadi tiwa ni kọ́lọ́hún sin wa lẹ́sẹ̀ rẹ̀.
Àmín, àmín.
Kọ́lọ́hún ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ wa kó sì fi àlùjánnà ta gbogbo wa lọ́rẹ.
Allahumma àmín.
Àwọn tí a rí i pé ọ̀nà táwa náà fi lè náwó sójú ọ̀nà Ọlọ́run náà ni pé káàrin àwọn tí ń gbéṣẹ́ ìdání, nítorí pé Rasulullah ó ní khairu sadaqa fi Ramadan, sàdákà téèyàn máa ń ṣe tó lóore jù lè ta ṣe náà Ramadan. Ayé tá a wà yìí kò sí ayé à ń gbé wá síta gbangba jáde mọ́ bí ayé ìgbà kan tí wọ́n mọ gbé wá síta gbangba kìtìkì bá ṣe àwọn ọrú míìsì, àwọn jíìn tọ́lọ́run fún wa náà làwọn tẹlifíṣàn wa, àwọn rédíò wa yìí tí wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí jíìn láti bára sọ. Gbogbo àwọn tí wọ́n ń ran àwọn elétò wa yìí lọ́wọ́, kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́, kó fàlùbákà ṣiṣẹ́ wọn. Nínú wa àwọn tọ́lọ́run ti lásìkò tí wọ́n tó tí wọ́n ń bẹ lọ́hùn gẹ́gẹ́ bí àwọn àfa, àwọn lèmọ́mù àti ẹlòmíín náà, kọ́lọ́run kó bá fọ̀hún kẹ́wọn.
Àmín, kún fún.
Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir.
Àmín. Àmín. Àmín.
Ya fatiha al-khayr unsurna bimaqsadina fa inna maqsadana fi min Allah.
Àmín. Àmín. Àmín.
Àmín. Subhana rabbika rabbil izzati
amma yasifun. Wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Ó ṣe.